Gbogbo ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19 tẹ̀ ń lòrò àwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius dà, ẹ súnmọ́ bí o kí ẹ wá gbọ́ wìrìwìrì yẹn, gbé àpótí súnmọ́ bí kí ẹ jókòó, kí ẹ wá tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kí ẹ gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ nínú oṣù kẹsàn-án September ti ọdún 2025 tá a wà nínú yìí fún irúfẹ́ ìràwọ̀ tẹ̀ ń lò. Ẹ bá ń ṣe ẹ fídíò yìí kó jẹ́ òwúrọ̀ àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ọ̀nà wo lẹ lè gbà tí gbogbo àfi dára tá fi sunwọ̀n fún yín? Ẹ káàbọ̀ sínú oṣù kẹsàn-án September, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga tòun ti fọkànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Saturn ó wà lórí yíbírí sí ẹ̀yìn tẹ́lẹ̀, ìyẹn retrograde nínú ìràwọ̀ Aries tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ Monday tí ń ṣe September 1 ọdún táwa náà yìí gangan ló máa wọnú ìràwọ̀ Pisces, tí èyí sì lè fẹ́ bí àwọn challenges kọ̀ọ̀kan fún yín tó jọ mọ́ tọ̀rọ̀ owó. Àkókò yẹn ní láti rí dájú pé ẹ wòye sáwọn mistake tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ owó, bóyá tó fi ń sọnù ni, bóyá tẹ́ ẹ fi lè figure out bẹ́ ṣe náwó ni, kẹ́ wòye sí dáadáa, kẹ́ sì rí dájú pé ẹ tún ṣàtúnṣe. Bóyá ẹ fẹ́ máa save nǹkan kan tẹ́ bá dé nírọ̀lẹ́ láti ibi iṣẹ́ ni, bóyá kí n fi iye kan pamọ́, bóyá kí n ṣe báyìí, kí n ṣe báyìí, kẹ́ wòye sí fúnra lára yín. Ẹ rí dájú pé ẹ̀ ń kọbi ara sí nǹkan, ẹ má ṣe nǹkan láì bìkítà. Bẹ́ẹ̀ sì ni láàrin mọ̀lẹ́bí àti láàrin olólùfẹ́ yín, ẹ rí dájú pé ẹ̀ ń fi àánú ẹ fi ń bá wọn ṣe, ẹ̀ ń fẹ̀lẹ̀ bá wọn ṣe láti má jẹ́ kí stress pọ̀ látàpá abẹ̀yẹn fún yín. Lọ́jọ́ Tuesday tí ń ṣe September 2, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo. Àkókò yóò ṣeé ṣe kí ọpọlọ yín tún jí pépé sí dáadáa o, tó ṣe é pé àwọn idea tuntun máa bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ọpọlọ yín, tó sì jẹ́ pé àwọn ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn olólùfẹ́ yín ó máa tún tayọ dáadáa látara bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí, tó sì jẹ́ pé gbogbo ìyà ran ìdàgbàsókè iṣẹ́ yín lọ́wọ́, á sì bí àwọn opportunity ọ̀tun fún yín pẹ̀lú. Àkókò yẹn rí dájú pé ẹ kíyèsára pẹ̀lú bẹ́ ṣe ń manage owó. Ó sì wá ṣeé ṣe kí ìrònú àròjinlẹ̀ púpọ̀ jù fẹ́ jẹyọ lákòókò yẹn, ṣùgbọ́n ẹ avoid ẹ̀, ẹ má ronú àròjù kó má bàa ṣàkóbá fún ìlera ara. Lọ́jọ́ Saturday tí ń ṣe September 6, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Uranus á bẹ̀rẹ̀ yí bírí sẹ́yìn nínú ìràwọ̀ Gemini gangan lélẹ́yìí tí máa wáyé. Àkókò yẹn máa wà very creative, ó sì ṣeé ṣe kó padà bí àwọn breakthrough kọ̀ọ̀kan fún yín. Bí ẹ ṣe ń ní pleasure tẹ́lẹ̀ lórí olólùfẹ́, lórí ìkan kíkan, ó ṣeé ṣe kó yí padà. Bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ èèyàn sí, ó ṣeé ṣe kó fẹ́ yí padà lójijì. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ara yín, bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, ilé fẹ́ yí padà lójijì náà pẹ̀lú. Ẹ rí dájú pé ẹ fọgbọ́n ṣe lákòókò yẹn. Bẹ́ẹ̀ sì ló dára kẹ́ lọ àkókò àti ìgbà tó pọ̀ pẹ̀lú àwọn ọmọdé púpọ̀ lákòókò yẹn. Àkókò tí ẹ bá lò pẹ̀lú àwọn ọmọ yìí á bí ìdùnnú àtayọ̀ tó pọ̀ fún yín láti inú wá, tí yẹn sì máa clear àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ọkàn yín díẹ̀ kúrò. Lọ́jọ́ Sunday tí wàá ṣe September 7, a máa ní òṣùpá ràbàǹdẹ̀ kan lójú ọ̀run pẹ̀lúpẹ̀lú. A máa tún lóhun tá a mọ̀ sí total lunar eclipse lọ́jọ́ yìí, tí èyí sì máa wáyé nínú ìràwọ̀ omi tí kì í ru Pisces. Àkókò yẹn ẹ máa fẹ́ máa introspect dáadáa nípa àwọn tí ẹ̀ ń bá ṣe, nípa àwọn tẹ́jọ́ ń kóra yín kiri. Ẹ máa fẹ́ máa ronú jinlẹ̀ nípa àwọn nǹkan tẹ́ ń gbéṣe náà àtàwọn nǹkan tó ń wúlò fún ìgbésí ayé yín tẹ̀ ń lílò dáadáa. Ẹ ní láti rí dájú pé àwọn nǹkan tí ẹ̀ ń lé, tí ẹ̀ ń sáré tètè lé lórí, bóyá tí ò wá fẹ́ bọ́ sí àbí tí ò bá gbà wọ́n mọ́, ẹ change style yín, kẹ́ ẹ change bàtà yín. Gbogbo nǹkan tẹ́ bá rí pé kò wulẹ̀ align pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, bẹ́ ṣe ń wòye sí i, ẹ wulẹ̀ rí dájú pé ẹ correct ẹ̀. Ẹ rí dájú pé ẹ mọra yín sí dáadáa lákòókò yìí, kí ẹ ronú jinlẹ̀ nípa ìgbésí ayé yín, kẹ́ lè mọ̀nà tẹ́ máa gbé gbà tẹ́ tún máa fi ní ìdàgbàsókè sí. Àkókò ìrònú jinlẹ̀ lákòókò ọjọ́ yìí. Lọ́jọ́ Thursday tí wá ń ṣe September 18, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ Libra lọ́jọ́ yìí o. Àkókò yìí á máa wọ̀nyí púpọ̀ púpọ̀, bí kí ẹ tún ní ìmọ̀ sí, bí kí ẹ mọ̀ nǹkan sí dáadáa. Àkókò yìí sì rèé á dàbí ìgbà pé kí ẹ travel lọ́nà jíjìn gan láti lọ wá ìmọ̀, láti lọ wá opportunity tẹ́lẹ̀ sì lè fẹ́ fa kí ẹ ní connection pẹ̀lú àwọn tó ń gbé nílùú òkèèrè lákòókò yìí. Ṣùgbọ́n wá jìnnà sí gbogbo à ń ronú láròjù lákòókò Mercury in Libra yìí, torí ìrònú lè máa gbára wọn tó sì lè fẹ́ máa fa mental stress fún yín, kẹ́ kíyèsára. Lọ́jọ́ kejì ọjọ́ yìí tí wá ń ṣọjọ́ Friday September 19, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Venus ó máa wọnú ìràwọ̀ Virgo. Àkókò yóò ṣeé ṣe kí ẹ rí àwọn challenges tó jọmọ́ àwọn èròǹgbà tẹ́ ń rò lọ́kàn tàbí tó jọmọ́ ọ̀rọ̀ owó. Bó tilẹ̀ jẹ́ pé ẹ fẹ́ máa focus lórí pé ìbáṣepọ̀ ẹ̀yin àti olólùfẹ́ yín kó wulẹ̀ dúró ṣinṣin, ìbáṣepọ̀ ẹ̀yin àtàwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ kó dúró ṣinṣin dáadáa. Èyí lè fẹ́ máa bí stress díẹ̀ fún yín, tó ṣeé ṣe kí ẹ fẹ́ láwọn expenses púpọ̀ tẹ́ fẹ́ náwó lé lórí. Àkókò yẹn máa nílò láti fọgbọ́n ṣe, kẹ́ fẹ̀lẹ̀ ṣe tẹ́ bá ń plan nǹkan tó jọmọ́ ọ̀rọ̀ owó. Àkókò yìí sì rèé, ó ṣeé ṣe kí tension fẹ́ wáyé láàrin ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín tàbí láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí, ṣùgbọ́n tíṣòtítọ́, ṣíṣòdodo, wíwà transparent á ràn yín lọ́wọ́ dáadáa, kò ní jẹ́ kí nǹkan náà lágbára ju bó ṣe yẹ lọ. A máa wá ní òṣùpá tuntun lójú ọ̀run pẹ̀lúpẹ̀lú, a máa lóhun tá a mọ̀ sí partial solar eclipse lọ́jọ́ Sunday tí ń ṣe September 21 lélẹ́yìí fẹ́ wáyé. Àkókò yẹn máa túbọ̀ ní clarity sí dáadáa lórí àwọn kan tó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Àkókò tí tó wà yìí, gbogbo ẹ̀yin tẹ́ ní gbèsè kan lọ́rùn, àkókò yẹn kẹ́ rí dájú pé ẹ̀ ń san gbèsè tó ṣeé ṣe káwọn opportunity sílẹ̀ tẹ́ máa fi ráwọn gbèsè yẹn san. Ẹ pray lé lórí pé gbèsè tẹ́ jẹ yìí, àkókò tí a ní new moon tá sì ní solar eclipse in Virgo yìí, àkókò yìí mo fẹ́ fi san owó gbèsè mi o. Àkókò ọ̀tun tó wọlé dé yìí, gbogbo ọ̀nà tí màá gbà san kó bọ́ sí ìrọ̀rùn fún mi. Kẹ́ sì ronú nípa ọ̀nà tí ẹ tún lè gbà tí nǹkan tún fi dára tí tẹ́ tún lè máa fi rí owó. Lọ́jọ́ kejì ọjọ́ yìí tí wàá ń ṣọjọ́ Monday September 22, Àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mars á wọnú ìràwọ̀ Scorpio lọ́jọ́ yìí. Wá ń fi àkókò yìí kí ẹ̀yin tẹ̀ ń lò ìràwọ̀ yìí pé congratulation o, ìrọ̀rùn ti dé o, ìfọ̀kànbalẹ̀ ti dé, kí ẹ máa jó, kí ẹ máa yọ̀ látàrí pé ire á wọlé fún yín dáadáa lórí ọ̀rọ̀ iṣẹ́. Kódà ìgbàsípẹ̀ yín àtolólùfẹ́ yín á rọrùn dáadáa tí ẹ sì ń bí ipò padà ọ̀tún fẹ́yìn tẹ̀ ń lò ìràwọ̀ yìí. Ó wá ṣeé ṣe káwọn nǹkan tó dàbí ìpòrú ọkàn díẹ̀díẹ̀ kò fẹ́ wáyé o, tàbí kí dílé fẹ́ wáyé, bóyá èèyàn fẹ́ send owó sí yín, network hang àbí nǹkan kí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ lè fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nation yín, ẹ má fi gbogbo ọkàn sí gbogbo nǹkan tẹ bá ń retí kó lè wọlé ní ìrọ̀rùn, torí tẹ bá ń fi gbogbo nǹkan sí nǹkan ọ̀pọ̀ ọ̀gbà ló máa ń dàbí ìgbà pé kì í tètè fẹ́ wọlé. Ẹ rí dájú pé ẹ̀ ń ṣọ́ àwọn ọmọ yín dáadáa, àbáwọn tó jẹ́ bí àbúrò yín, kẹ́ máa wòye sí àlàáfíà wọn dáadáa, tó ṣeé ṣe ká ìlera díẹ̀ fẹ́ jẹyọ ní ìhà yẹn ní àkókò yẹn. Èyí kì í ṣe lọ́jọ́ yẹn nìkan, gbogbo àkókò tá a máa fi ní Mars in Scorpio lélẹ́yìí lè fẹ́ wáyé. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn lọ́jọ́ kan náà sì rèé, òòrùn máa yí bírí wọnú ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra lọ́jọ́ yìí tí ń ṣe September 22 kan náà yìí o, tó sì jẹ́ pé àkókò yìí ń tọ́ka sí ìbẹ̀rẹ̀ àkókò àwọn tó ń lòràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra yìí. Ó wá kí gbogbo ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ yìí tẹ̀ ń wò mí nílé lóko lẹ́yìn odi wípé happy birthday in advance, happy new year and happy new season. Àkókò oríire ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ máa ríre gbámú dáadáa o. Kódà ẹ máa rí àǹfààní láti ní ìmọ̀ sí, ó sì ṣeé ṣe kí ẹ rìnrìn àjò tó jọ mọ́ ọ̀rọ̀ jíjìn, pàápàá ìrìn àjò yẹn lè jẹ́ tọ̀rọ̀ iṣẹ́ tí yẹn sì máa jẹ́ káwọn èèyàn tún dá yín mọ̀ sí dáadáa pẹ̀lú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń tẹpá mọ́ṣẹ́, tá sì tún bí káwọn èèyàn tún support yín, àwọn ọ̀rẹ́ yín á support yín dáadáa lákòókò wọ̀nyí. Ó wá ṣeé ṣe kí ẹ rí àwọn stress kọ̀ọ̀kan tó jọ mọ́ à ń báyàn fàfàǹfà lákòókò yẹn, tàbí kí health issue díẹ̀ fẹ́ wáyé. Ẹ rí dájú pé ẹ focus lórí àwọn aspect yẹn dáadáa, kí ẹ wòye sí dáadáa, kí ẹ má jẹ́ kí gbogbo nǹkan wọ̀nyí kí ó ṣẹlẹ̀. Èyí táwa fi kún tó jámọ̀ràn tẹ gbọ́dọ̀ tẹ̀lé tá a ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ lé lórí fún yín nínú oṣù yìí náà ni wípé ẹ rí dájú pé ẹ̀ ń bọ́ lólùfẹ́ yín sọ ọ̀rọ̀ tó jọmọ́ ti iṣẹ́. Ẹ jọ ń plan dáadáa nínú oṣù yìí. Plan tẹ bá ní á ràn yín lọ́wọ́ látàrí pé orí táyé á ran Kẹ́hìndé lọ́wọ́, orí ọkọ á ran tìyàwó lọ́wọ́, orí ìyàwó náà ran tẹlẹ́dọ̀ ọkọ lọ́wọ́, á bí kí nǹkan lọ dáadáa. Ó wá ṣeéṣe káwọn ọmọdé fẹ́ máa ṣeré wá sí ilé yín tàbí sáyìíká yín dáadáa púpọ̀ nínú oṣù yìí. Ẹ rí dájú pé ẹ welcome wọn, ẹ lé wọn dànù, torí tẹ bá lé wọn dànù, ó ṣeéṣe kó dàbí ìgbà pé ọ̀tá yín lé oríire dànù ni. Ẹ rí dájú pé ẹ welcome àwọn ọmọdé tó bá wá ṣeré láyìíká yín, àtọkùnrin àtobìnrin yìí. Kẹ wá jìnnà sí bóyá à ń ṣe oyún pátápátá nínú oṣù yìí o. Ẹ má ṣe iṣẹ́ oyún fún yàn, ẹ má ṣe ṣẹ́yún fúnra yín, ẹ jìnnà sí gbogbo rẹ̀ nínú oṣù yìí, kò dára. Á tún máa pàdé nínú oṣù kẹwàá October ní ìrọ̀rùn láṣẹ Èdùmàrè. Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ wá nǹkan fìdílé látàrí pé fídíò yín máa tó wọlé dé láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.